Bonsoir, monsieur.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Oui, bonsoir, monsieur.
Iṣẹ́ wa o.
En fait, la maison. Je comprends pas, mais en fait, ce que je me dans cette bonne pas, parce que la maison là nous a indiqué, c'est le répétiteur que vous avez engagé pour votre
Ìwé lọ́wọ́ yìí wọ nǹkan òun wọ́n wọ̀ o. Àti pé ibi tí ẹja kò yẹ ẹ̀dín lóògùn lọ́wọ́.
Ayé mi.
Bàtà ẹ̀ lè bọ̀ bàtà síta hùn. Ẹ sáré mi gangan yìí mọ̀ ní ilé mi.
Ah non, ça
Mi sáré bàtà sẹ́yìn má bàtà kò jẹ́ fún mi lẹ́.
C'est notre chaussure.
Àbọ̀wọ̀ ẹ̀bí ni mo fi kọ́lé mi lẹ́. Sowó ẹ̀bí ni mo fi kọ́lé mi lẹ́. Àbálẹ̀ wọn lọ́wọ́ lálẹ́. Ajadi o! Ajadi! Ajadi mi sílẹ̀ pa wá. Òbí tó ń pa wá tẹ̀lé ń tún pọ̀mọ́ lógbò. Àbí ẹ bá mi gbọ́ wọn yọ̀ wọ́n fọ́ gbọ́ wọn fọ́.
Ah, vous comprenez français?
Oui.
Ah, c'est bien bon. En fait, c'est la répétiteur que vous avez engagé pour votre enfant. J'espère que c'est légal là, ça. Hein, on fait écrit ensemble sur Facebook.
Bá ń kọ́ àwọn fún wẹ́yìn Facebook yìí.
Ah, èyí mo fún gbolùkọ́. Ah, ó ti yé mi. Ọ̀hún ló dé yìí. Àti ọ̀nà yìí kan tí ó sì lè kọ́ ọmọdé ọmọ mi ìwé dáadáa sẹ́yìn. Bá mi sọ fún ọ tí wọ́n lè kọ́ ọmọ mi ìwé dáadáa.
Il dit que est-ce que vous êtes capable
Àti pé ìlú èsì wọn kó. Ìlú èsì wọn kó.
Il a dit que vous êtes venu d'où?
Ah, on vient de l'Amérique. Vous voyez pas les vestes.
Fúnkẹ́!
Wọ́n sọ pé àti ìlú òyìnbó náà ni.
Ìlú òyìnbó lóko. Ah, àwọn ọ̀yá mọ̀wé dáadáa, wọ́n á kọ́ ọmọ mi ìwé dáadáa. Bá mi fi lè sẹ́yìn ṣé ó ti dé àti má kọ́ ọmọ mi ìwé lẹ́ẹ̀kan náà ni. Àbí báwo?
Il a dit que est-ce que vous êtes venu pour commencer le travail aujourd'hui ou bien vous allez revenir après?
Ah non, non, on ne va pas commencer le travail aujourd'hui. Si on est venu aujourd'hui, là, c'est parce qu'on a faim.
Ayé mi.
On prend d'abord l'argent d'avance là, quoi. Là, on ira manger avec ça et demain, on viendra commencer le
Pé àsìkò náà ó le fún àwọn ilẹ̀ gbìn. Wọ́n sọ pé àwọn wáyé ní láti wá gba àgbàtẹ́lẹ̀ lọ.
Àgbàtẹ́lẹ̀. Èmi ò ní àgbàtẹ́lẹ̀ o. Èmi ò ní àgbàtẹ́lẹ̀. Ẹ àbílẹ̀ ẹgbẹ́ wọn fọ́jọ́. Wọ́n fọ́jọ́ fún ẹ torí mi àgbàtẹ́lẹ̀ kan ló má mọ̀ pé àwọn ti dé àti ṣiṣẹ́.
Fúnkẹ́!
Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni màá sanwó fún wọn yìí ni. Àmọ́ ni wọ́n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ kò sówó. Sọ fún wọn.
Il a dit qu'il ne peut pas payer la bourse. Que vous devez revenir demain pour commencer le travail en même temps.
Ah, ok, d'accord, ce n'est pas grave. Mais concernant le salaire, là, c'est 1 million par mois, hein. S'il est d'accord, c'est bien bon.
Kí máa gbọ́ ẹ̀ mílíọ̀nù máa gbọ́ ìbọn náà sọ nǹkan àmọ́ máa gbọ́ mílíọ̀nù.
Jésù!
Owó oṣù ni kí ni mílíọ̀nù kan ṣo. Kó lè ṣe odidi ilé làwọn ta ni. Táwọn ta lé ní tí ń ta lé ilé ẹbí mi torí pé màá ra màá kọ́ ọmọ rẹ̀. Ìrọ́ o, kò sí wàhálà yìí ìfẹ́ ṣe wàhálà yìí ìfẹ́ ṣe ní owó léwé láàrin lẹ́wọ̀ gan yà ń san. Kò tó yẹn 35 000 là ń san. Ọgbọ̀n pàtàkì márùn-ún òun là ń san. Ní owó yẹn ní owó yẹn wà máa san bá mi sọ fún wọn.
Il a dit qu'il ne peut pas payer le salaire là, 1 million. Parce que l'école que l'enfant va, il paye 35 000 pour la scolarité.
Ce n'est pas notre problème. Nous, nous ne sommes pas des vacataires, nous sommes des certifiés. Donc, 1 million, s'il n'est pas d'accord.
On vient de quitter l'Amérique.
Wọ́n sọ pé àwọn ń ṣe olùkẹ́kọ̀ọ́ àwọn èkó mọ̀wé mélòó. Wọ́n sọ pé iléèwé gíga náà wọ́n lọ.
Èmi náà ń gbó èmi kankan ń gbó iléèwé ọmọ iléèwé kúkúrú iléèwé ọ̀gá rẹ̀ èmi náà ń gbó ẹ̀ torí fún ọmọ lẹ́mi tó ọtí mi náà kókó lè ga náà èmi ò ráyè gbogbo ilẹ̀ tó ráyè àròyé kan bá mi sọ fún wọn pé tó má ti ráyè àti ṣiṣẹ́ wọ́n wá bí wọ́n sì fẹ́ jẹ́jẹ́ wọ́n lọ fún gba àwọn ọmọdé wọn tó yóò wọ gbòòrò.
Il a dit que si vous êtes prêt pour travailler,
Wọ́n sì lọ tó ẹsẹ̀ wọn ń pẹ́ bí o ẹsẹ̀ wọn ń pẹ́ bí o ní akọ wọ́n tètè gbé wàhálà wọn yín wọn kókó yìí náà kí èmi kò rí wàhálà wọn kó sọ́mọ̀.
Ok, on va revenir demain, mais dis-lui que c'est à 4 heures du matin.
Fúnkẹ́!
Ou bien à 3 heures.
Ah oui.
Wọ́n sọ pé ọ̀la àwọn wá ọ̀la mẹ́ aago 4 tàbí aago 3 náà.
Ẹ gbogbo ewu wọn wọn wàhálà bó wọn lè sùn bí adé lówó ọbẹ̀ bó wọn lè sùn bí o kò sí wàhálà o.
Il a dit que vous pouvez même dormir ici.
Ah non, on ne peut pas dormir ici. On a une maison. Comment nous quitter en Amérique comme ça demain? On ne peut pas dormir dans cette maison là. Ok, merci beaucoup, vous êtes gentil.
Merci beaucoup, monsieur.
Yọ ẹ ṣé ẹ ṣé ẹ ṣé o orí kò dára ẹ ṣé o Ẹ ṣé ẹ ṣé ọlọ́run kò yẹ kí ẹ ṣé o gan ẹ ṣé.
On va revenir demain à 4 heures. Dis-lui ça. Le problème, c'est l'argent.
Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé o.
Ìṣòro náà owó ni o.
Ẹ ṣé mi èmi sọ fún alẹ́ mọ̀ lọ́wọ́ wá àti sàmọ́ àwọn náà àbí mo fẹ́ jíjà wì èyí wẹ́n náà kó wéré kó wá ju bébí jáde òun kà ń ṣe bọ́lọ̀ bọ̀nà kà ń ṣe bọ́lọ̀ bọ̀nà iná tẹ̀yẹ kú lẹ̀.